الرحمن الرحيم وبه نستعين ولا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. Ní Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam, kí Ọlọ́run kó sá máa bá Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàábé ní àpapọ̀ láì dá ẹni kan sí nínú wa. Àdẹ̀dá ọpẹ́ fún Ọlọ́run ọba ní àwọn ọjọ́ alálùbáríkà yìí ládásàlẹ́sà òní jímà tó yẹ pé ẹ̀kan náà ló máa wáyé níbi mẹ́wàá àkọ́kọ́ oṣù Zulhijjah nínú ọdún yìí. À ń fi àsìkò yìí bẹ Ọlọ́run gbogbo kẹtọ́lọ́run bá kọ sí irú ọjọ́ èní àti ọjọ́ Àràfá àti ọjọ́ Eid al-Kabir, kí Ọlọ́run jẹ́ kí àwa pẹ̀lú yín ká nípìn tọ́pọ̀ níbẹ̀. Inshallah láàrin gbẹ̀rọ ní àsìkò ohun tá a fẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ní àbí kútúbà tẹ̀ní, òun náà nípa kí ni ìdájọ́ pípa ẹran iléyá nínú sharia Islam, ìdájọ́ ẹran iléyá pípa nínú sharia Islam. Àkọ́kọ́ ni pé ká má gbàgbé ìpè Ọlọ́run ó gbé ọlá fún ọjọ́ ọdún iléyá ní ìtọ́pọ̀, ó dẹ̀ ṣe àpọ́nlé. Ọlọ́run bá dẹ̀ àfìsí bákan náà ìpinnu àwọn ṣẹ́ tá a lè ṣe tí ó máa jẹ́ṣẹ́ olóore tá a fi kágbá mẹ́wàá ìbẹ̀rẹ̀ oṣù Zulhijjah, tó pé ìjọ kẹwàá yẹn náà ní ọjọ́ ọdún iléyá, òun náà ni pé ká pa ẹran fún Ọlọ́run. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe níjọ́ yẹn tí ládàá rẹ̀ tí ó tó kí a pa ẹran fún Ọlọ́run ọba, bóyá gbọ̀n ni àbí ràkúnmí ni àbí màálù. Naam, a wá rí pé súnà yìí, àṣà yìí, àṣà kan ní tá a jogún rẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Àṣà ni tí Ànábì wa Muhammadu sallallahu alayhi wasallam tó jogún látọ̀dọ̀ Ànábì Ibrahim alayhi salatu wassalam. Àwa náà wá jogún rẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammadu sallallahu alayhi wasallam, látara pé àṣà tó dáa ni, a dẹ̀ máa ṣe lọ títí ni, yóò dẹ̀ máa lọ títí ní pẹ̀lú ògo Ọlọ́run tí ayé ò fi parẹ́ inshallah. Òun náà ni pé Ànábì Ibrahim alayhi salatu wassalam bó ṣe bẹ̀rẹ̀ gan, ó ṣe àlùkà ọ̀pá ọ̀pọ̀lọpọ̀ ẹran fún Ọlọ́run ọba láti lè fi dọ́pẹ́ fún Ọlọ́run ọba. Ní àsìkò hajj, ó ń sọ fún Ọlọ́run ọba pé tí Ọlọ́run ọba bá kẹ́hun, tí òun bá lè bí ọmọ, in fact pé òun ó dùn bu ọmọ yẹn fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba dẹ̀ fún ní ọmọ Ànábì Ismail. Bàtí Ànábì Ismail bẹ̀rẹ̀ sí ní dàgbà bọ̀, tó ti ń tó ọmọ, tó ẹgbẹ́ ọmọ wò pé masha Allah, ọmọ yẹn ni ó jẹ́ àrólé mi, òun ni ó jogún mi, òun ni ọmọ bá ṣe tọ́lọ́run lọ́ngbà tí mi bá sí mọ́. Ọlọ́run Ànábì Ibrahim wá láàlá yẹ pé nǹkan tó sọ yẹn o, àlùkáwà ni májẹ̀mú mímọ jẹyàn tó wà láàrin mi pẹ̀lú rẹ, ó ní láti múṣẹ. Kìíní àwa wo lára Ànábì Ibrahim alayhi salatu wassalam, gbà tó jí aláwọn Ànábì Ọlọ́run bá dẹ̀ ní òtítọ́ ni kò sí rọ́ńbẹ̀. Nígbà tó jí, ó wá sọ fún ọmọ rẹ̀, òun náà ni Ismail, gbé nǹkan tọ́lọ́run bá ní kí n ṣe ni, Ọlọ́run bá ní kí n dúnbù rẹ̀ tó mo ti sàlùkáwà ní pẹ̀lú Ọlọ́run ọba, gbé máa dúnbù rẹ̀ fún Ọlọ́run ọba. Ismail ọmọ alálùbáríkà, ọmọ tó dá, tí wàá pé nítorí àsìkò ẹ̀kọ́ pọ̀ nù ọ̀rọ̀ yẹn tó pọ̀ gan, but kò sí time fún wa. Ó wá tẹ̀lé ọ̀rọ̀ bàbẹ́, ọ̀dà bí àwọn ọmọ sí tó ẹgbẹ́ ọmọ sí gbọ́ngbọ́n rí sáwọn òbí wọn. Ó ní if alma tu'mar, ṣe nǹkan tọ́lọ́run bá ní kó o ṣe. Wàá bá mi lẹ́nìkan, ó dẹ̀ rí mi lẹ́nìkan tí ó ṣe sùúrù. Mi dẹ̀ ní sọ pé kọ́ ọmọ ṣe, kọ́ ọmọ pé alkawa ni tó wà láàrin rẹ̀ àti Ọlọ́run ọba rẹ̀. Ìdí náà ni àgbà tọ́lọ́run bá rí pé Ànábì Ibrahim alayhi salatu wassalam ó fẹ́ pa ọmọ rẹ̀ ní ti tòótọ́ tọkàntọkàn. Ànábì Ibrahim alayhi salatu, Ọlọ́run wá ní wafadaynahu bidhibhin azim. Àwa fún Ànábì Ibrahim, a fún ní àgbò kan láti inú àlìjẹ́nà, a fi rọ́pò ọmọ rẹ̀ tó yẹ kó pa. Ìdí náà ni Ànábì Ibrahim pa àgbò yìí. Láti jọ́ yẹn náà, iná ni udhuhiyya ti bẹ̀rẹ̀, ká máa pẹran níjọ́ léyá. Náà lànàbí náà dé bá sallallahu alayhi wa sallam, shari'u man qablana ni, náà lànàbí bá, iná ni ànábì náà dẹ̀ tẹ̀lé títí táwọn tó gba látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Tàbá fẹ́ pẹ̀rẹ̀ ohun tọ́lọ́run bá ní ìdìdì lọ́dọ̀ wa, òun náà ní pé ká pa á pẹ̀lú ìpáyọ̀ Ọlọ́run ọba.
Ọlọ́run bá ní lan yanala Allaha luhumuha wala dima'uha wala dima'uha walakin yanalu taqwa minkum. Ọlọ́run bá lóun ọ̀fẹ́ ẹran tẹ́ fẹ́ pa, òun ọ̀fẹ́ jẹ rẹ̀, òun yé sòsà, òun ọ̀fẹ́ jẹ, òun ọ̀dẹ̀ fẹ́ràn yín tẹ́ ń pa. Òun tó ń nídìí lọ́dọ̀ yín náà ni pé àníyàn tẹ́ ẹ fi pa ẹran yẹn, òun tọ́lọ́run bá nídìí nìyẹn, ìpáyọ̀ Ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí Ànábì Ibrahim ṣe lò páyọ̀ Ọlọ́run ọba, tọ́lọ́run ọba dẹ̀ pọ́nlé sọ́dọ̀ àti páyọ̀ Ọlọ́run ọba yẹn náà Ọlọ́run ọba ń fẹ́ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bákan náà tá bá lọ wọnú Suratul Kawthar, Ọlọ́run bá ní fasalli li rabbika wanhar. Pa ẹran, kírun fọ́lọ́run ọba rẹ, kó dẹ̀ pa ẹran fún. Àbá sọ pé ẹran léyà ni. Tafsir mi òun náà ni pé gbogbo àtọ́ bá kírun, rí àrídájú ipò kírun fẹ́ anybody, ò forí kanlẹ̀ fẹ́ anybody àfọlọ́run ọba. Gbogbo àtọ́ bá dẹ̀ fẹ́ pa ẹran bákan náà, rí àrídájú pọ̀ pa fẹ́ni kan àyàfi Ọlọ́run ọba jalla jalalu. Ẹran pípa yìí wọ́n wà nù kẹtọ́ ẹ pé ládàá rẹ̀ pọ̀, ọdẹ buhaya jù níjọ́ ọdún. In fact, kò sí nǹkan tá a lè ṣe níjọ́ ọdún léyà tó pé ládàá rẹ̀ yóò tó ládàá pé ká pẹran fún Ọlọ́run ọba. Ànábì Muhammadu sallallahu alayhi wa sallam wọ́n sọ pé ohun tá a kọ́ bẹ̀rẹ̀ lẹ́ni níjọ́ ọdún, Barra bin Azib lọ́gbà wa, olóhùn náà ni pé awwalu ma nabda bihi fi yawmina hadha as-salat. Àkọ́kọ́ nǹkan tá a kọ́ sí lẹ́ni òun náà ni pé a kọ́ kírun náà ni, ìrun lákọ́ kírun Eid. Tàbá tí a kírun tán, a wá ṣe wá pa ẹran. Ẹni tó bá ṣe eléyìí tó kírun lẹ́gbàá tá a kírun tán tó wá pa ẹran, Ọlọ́run ó gbà lọ́dọ̀ rẹ̀, yóò dẹ̀ gbà ní iléyá lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ tó bá lọ pa ẹran yẹn kó tó di pé a kírun níjọ́ ọdún léyá, kó tó pa ẹran fúlàn méjì tá a máa ń yẹn ní Eid, yóò máa túmọ̀ pé ọkàn dédé pẹran fún ara rẹ̀ ní láti jẹ, kò ní gba aládàá pípẹran iléyá. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ dáadáa, ìpè ká mọ̀ pé Ọlọ́run ọba ọba tó dáa ni, kéde gba nǹkan lọ́wọ́ èèyàn tí ì bá ṣe nǹkan tó dáa. Nǹkan tó a fẹ́ pa fọ́lọ́run, ẹ má jẹ́ ká lọ wo ẹran à ń wo bàdàn bí à ń wo ẹ̀kọ́ ẹ̀bùn Yorùbá ṣe máa ń sọ, àbí ẹran tí kò gbádùn ẹsẹ̀, àbí ìtọ́ lẹ, àbí tí ò lè move, tí ò lè ṣe yẹn kan, àbí ẹran tó ti ṣàìsàn tó ẹ kó ti ru ẹhẹ́, èyàn máa parọ́ ilé yẹn fọ́lọ́run. Bá tó bá lọ síbẹ̀, á sọ pé èlò lélẹ̀, wọ́n á sọ pé ₦60,000. Láàrin èlò lélẹ̀, wọ́n á sọ pé just ₦20,000. Yóò lọ ro ní 20,000 yẹn, òun ṣera rẹ ni, wọ́n náà lọ padà jẹran yẹn. Tó tí o bá dẹ̀ da, Ọlọ́run bò ní gbà ní ọ wa. Èyí tí o rẹ̀ ti kán, èyí tẹ́tí rẹ̀ ti cut, èyí tó ra kán lẹ́sẹ̀, àbí tí wọ́n gé nǹkan kan kù lára rẹ̀, gbogbo àwọn eléyìí kọ̀ wọlé ya. Nítorí pé Ọlọ́run bá la fẹ́ fún ní kinní yìí, tí kò bá dẹ̀ ti da, Ọlọ́run bò ní gbà. Bó la fẹ́ sẹ̀rẹ̀ ilé àtàbá pa yìí, Anabi sallallahu alayhi wa sallam ó sọ pé kulu wadakhiru watasaddaqu. Ẹ pa ẹran, ẹran tẹ́ ẹ bá pa yìí, ẹ jẹ níbẹ̀, ìdá kan níbẹ̀ ẹ jẹ ni, ìdá kejì níbẹ̀ ẹ fi ṣe sàárà, ìdá kẹta níbẹ̀ ẹ wá pa á mọ́. Tẹ́gbẹ́ tó bá di ẹ̀yìn ọdún, ẹ sì tún máa jẹ àǹfààní ẹran yẹn. Àdẹ́ni parí, ká má gbàgbé pé ọjọ́ ọdún tá a ṣe ní pẹ̀lú gọ́lọ́run, ìjọ Àràfá ọjọ́ Monday ni, ọjọ́ ọdún yóò máa jẹ́ ọjọ́ àtàlátà, ọjọ́ Tuesday. Ẹ̀kan náà ló máa ń wáyé nínú ọdún kan. Sọ́dọ̀ a ní láti tètè jáde, a ní láti wọ aṣọ tó dáa, ká múra, ká dẹ̀ lo tùràrí, ká dé fìlà tó dáa, ká wé láwàní, ká wọ agbádá, ẹni tí ó bá wà kí bànú wa ká wọ̀ láti lè fi ohun tó pọ́lọ́wọ́n bó fi àyẹ̀ gàn níjọ́ yẹn. Ọlọ́wọ́n bó dẹ̀ fi àṣẹ fáàrí níwájú àwọn màláíkà ní ọjọ́ yẹn. Ká dẹ̀ gbìyànjú ká rí pé a tètè dé, nítorí pé àwọn kan tí a nídìí lọ wa ni láti lè máa fi yin Ọlọ́run Ọba, àǹdẹ́ láti lè máa fi dá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Ní parí bákan náà, àwọn ọjọ́ yìí, àwọn ọjọ́ tí wọ́n máa gbé Ọlọ́run Ọba tóbi, tí wọ́n máa ṣe kábàrà ni, tí wọ́n dẹ̀ máa wọ́pọ̀lọpọ̀ gbólóhùn la ilaha illallah, tí wọ́n dẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ alhamdulillah. Tó pé nǹkan tó jẹ́ súnà nábì nìyẹn, nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ kí a máa ṣe nìyẹn. Ká dẹ̀ má gbàgbé bákan náà ìjọ Àràfá, ká gbìyànjú láti gbà àwẹ̀. Nítorí àwẹ̀ tá a bá gbà níjọ́ yẹn, Ọlọ́run bó lò yóò fi ẹ̀ṣẹ̀ ọdún 2 yóò yááfì rẹ̀ fún wa, ọdún tó ti lọ àti tí ó ń bọ̀. Fún délé àwọn kìíní ìṣe kókó. Àndẹ́ fásitì sọ fún àwọn ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin nínú mọ́sálásí alálùbáríkà yìí, àndẹ́ ní àdúgbò yìí, wípé kẹ́ bá ṣe bẹ̀rẹ̀ nínú ọdún àwẹ̀ tá ń kírun ọdún Eid níbí báyìí, a sì ké ti ọdún léyà náà bákan náà níbí báyìí. Gbà tí bí wàá dé jẹ́ àyè tuntun, a rí pé a sì fáyẹn ní time 8:30 pẹ̀lú ògo Ọlọ́run náà lákìrun. Àwọn fáyẹn ní bá bí ìṣẹ́jú 10 sí 15 Bàtí ó bá fi di bá bí 8:45, insha Allah, á gbẹ̀rún wa dìde kí Ọlọ́run Ọba kó ṣe ní ìrọ̀rùn, kó dẹ̀ jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ìmánì àti ìpáyà Ọlọ́run Ọba àti arziki. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ya kamata yi masa godiya, kuma haka ne muna ya salati zuwa ga Annabi Muhammadu, tsira da aminci Allah su tabbata gare shi. Insha Allah, khutuba namu na yau shine menene hukunce ko hukunci na layya. Ana cewa uduhiyya, kuma ana cewa adduhiyya. Dodo abun da muna cikin addini namu akwai tsari, kuma haka ne akwai hukunci, kuma akwai ladabi, kuma akwai hikima abun da ya sa Allah subhanahu wa ta'ala ya ce mu yi. Kuma kar mu manta, sunna na uduhiyya na layya ba ƙarami sunna ba ne, ainihin sunna Annabi Ibrahim alayhi salatu wassalam ne. Ba wai manzon Allah sallallahu alaihi ya fara ma, ai sunna ne, ana cewa shari'u ma qablana ko man qablana, ai shari'a ne na annabi su annabawan da suka gabata, musamman Annabi Ibrahim alayhi salatu wassalam. Ai shi ne farko wanda ya yi layya ma Allah subhanahu wa ta'ala, ya yanka, saboda ya yawanta da yanka rana sallah. Sai Allah subhanahu wa ta'ala ya ji daɗi abun da ya yi, kuma shi da kanshi ma ya ji daɗi abun. Sai ya ce da Allah subhanahu wa ta'ala ya ba shi dama, ai abun da zai yi ma zai iya kashe wannan yaro na shi ma Allah subhanahu wa ta'ala. Kuma Allah ya ba shi. Kuma da yaro ya fara ya yi girma sosai, kuma Annabi Ibrahim yana fata kamar ga wannan yaro zai zamanto khalifa na, shine zai ci gaba da aiki na Allah, da'awa bayana. Sai Annabi Ibrahim ya yi mafalci, Allah ya ce kamar to, ai alkawari da ka yi muna dole ne sai ka cika. Sai Annabi Ibrahim ya tashi, kuma da mafalci na annabawa gaskiya ne, ba wasa da shi, ba kamar irin nawa ne ko naka ba. Sai Annabi Ibrahim alayhi salatu wassalam ya kira yaron shi, shine Annabi Ismail alayhi salam, ya ce ga mafarkin da na gani, kuma ga abun da Allah ya ce yi, kuma akwai agreement tsakani ni da Allah subhanahu wa ta'ala. Sai Ismail bai yi wani argument da baban shi ba, sai ya ce kama if'al ma tu'mar, tun da ka yi alkawari da Allah, kuma ka ce zaka kashe ni, zaka yi layya da ni, to ai abun kenan, babu wani damuwa. Kuma Allah subhanahu wa ta'ala da ya ga Annabi Ibrahim alayhi salatu wassalam, ya ga ikhlas na Annabi Ibrahim alayhi salatu wassalam, ya ga takawa na Annabi Ibrahim alayhi salatu wassalam, ya ga wannan imani wanda babu irinsa na Annabi Ibrahim alayhi salatu wassalam, sai Allah ya ce kama falamma tallahu lil jabin wa nadainahu ya Ibrahim wa fadainahu bi dhibhin azim qad saddaqta ru'ya. Allah ya ce kama to mun ga gaskiyanka, kuma mun ga ke mai imani ne, kuma ga tsoron Allah, kuma ga ikhlasi wanda babu irinsa. Saboda shi ne ba za ka yanka yaronka, ai test ne. Yawanci ma Allah yana muna jarrabawa ne, ba mu sani ba. Wani ma zai duba ne ko Allah bai so ba tun ko Allah ya yi fushi da shi, ba haka ba ne. Allah zai baka promotion ne, amma dole zai ya maka jarrabawa. Sai Allah ya ba Annabi Ibrahim alayhi salatu wasalam rago a cikin raguna na aljanna. Sai shi ne Annabi Ibrahim ya yanka ma Allah subhanahu wa ta'ala. Kuma abun ya zamanto sunna na Annabi Ibrahim alayhi salatu wasalam, kuma ya zamanto sunna na Annabi Muhammadu sallallahu alaihi wasallam, kuma har wa yau kuma ya zamanto sunna namu, muna yi ne kowane shekara har duniya zai zo ƙarshe, za a ta yi ne insha Allah. Saboda shi ne abu yana da muhimmanci. Kuma Allah subhanahu wa ta'ala ya ce kama lan yanala Allah luhumuha wala dima'uha. Allah ya ce ba wai nama ne na buƙata, ni ba turuwa ne, ai ni ba na buƙata nama, kuma ba na buƙata jini, ba haka ba ne. Abun da ni na buƙata wajen ku shine takwa, bi ma'ana ikhlasi. Me ya sa ka kashe abun? Ka kashe ni saboda mutane suna yi, ko ka kashe ni ko ka yi yanka ne saboda mutane a ce ka masha Allah, ai alhaji anguwanmu na dise, ai wanda ya yankan da ya yi, wallahi wannan rago zai kai 200,000 ma. Ai ba haka ba ne. Inda ka yi saboda wannan abu, ai ba za ka samu lada ba. Amma da ka yi da ikhlasi, Ai babban lada da zaka samu a wajen Allah subhanahu wa ta'ala. Kuma Allah subhanahu wa ta'ala ya ce, "Fasalli li rabbika wanhar." Inda zaka yi sallah, kar ka yi sallah ma wani sai Allah subhanahu wa ta'ala. Kuma inda zaka yi yanka kuma kar ka yi ma wani sai Allah subhanahu wa ta'ala. Kuma inna Allah tayyib, Allah ya shi tayyib ne. Bi ma'ana ba zai karba abu naka in ba a wajenka, in ba wai abu mai kyau, don shi da kanshi mai kyau ne. Ai asalin kyau ma daga wajen Allah subhanahu wa ta'ala ne. Da ka je ka siya rago da bai da lafiya, ko wanda bai da kafa guda daya, ko wanda yana da ido guda daya, sai ka ba Allah subhanahu wa ta'ala, Allah kuma zai mayar maka, zai ce ba na so. Saboda shi ne zaka ba Allah wanda kai da kanka ma zaka ji daɗi, kamar masha Allah ga abun da na ba Allah subhanahu wa ta'ala. Kuma hukunci na uduhiya shine a ranar sallah, abun da za a yi farko shine za a fara da sallah. Za a zo idi kuma a fara da sallah. Idan aka gama sallah shine za a yi yanka. Manzon Allah sallah ya ce duk wanda ya yi sallah kuma baya sallah naka kuma ka yanka, to ai ka dace da sunna nawa. Amma da ka je ka yanka, kafin ka zo masallaci kawai, ka ce saboda za a yi abinci, kafin a dawo daga sallah idi, ai wanda bai yi ba, baka dace ba. Inda ka yi haka to kayan yanka ne kawai, ai nama ne, zai maka amfani da iyali naka, amma ba za ka samu lada na udhiya. Kuma saboda shi ne ranar sallah ai za a fita da sauri, abu ne ana yi ne sau daya a cikin shekara. Saboda shi ne ba za ka bari abu ya wuce ka ba. Saboda za ka zo kuma ka sa kaya mai kyau, ka sa idan kana da sabon kaya ka yi amfani da shi, kuma ka sa perfume, kuma masha Allah ka yi gyara sosai. Idan kana da babban riga ka sa, ko kana da alkibba ka yi amfani da shi, kuma ka kawo family naka, iyalinka gaba daya, ka kawo kowa da kowa. Don ranar da za a yi murna, kuma Allah subhanahu wa ta'ala zai yi alfahari da mu a gaban mala'ikunsa. Ba ranar da za a saya a gida ba, ko mace da tana haila ma sai ta zo, amma ba za ta yi sallah ba. Manzo Allah sallah ya ce ya kamata su ma su zo, saboda menene? Su zo su yi mushahada, su ga alkhairi kuma baraka, kuma su ma su samu a cikin alkhairi kuma rahaman na Allah subhanahu wa ta'ala da Allah zai yi ma mutane rana. Saboda shi ne ba abu da ana wasa da shi ba. Kuma ranar Arafa, ranar Monday, insha Allah, ana azumi. Azumin da ka yi rana, ai kana da lada, bi ma'ana lada wannan azumi, kuma fadala wannan azumi shine zai share maka irin zunubai na shekara guda biyu, shekaran da ya wuce kuma ga wanda yana zuwa. Saboda shi ne waɗannan abubuwa mutum ba za ka kar ka yi wasa da shi, kuma ka yi addu'a da nan rana ne Allah subhanahu wa ta'ala zai sauka daga sama na bakwai kuma ya zo na farko. Saboda menene? Yana so ya ji addu'a, kuma yana so ya ji talbiya, yana so ya ji takbir da mutane suna yi. Kuma da ka yi addu'a kan da malami suka fada, Allah zaka dace insha Allah, kuma Allah zai karba addu'a naka. Saboda shi ne muna fata Allah ya sa mu dace. Kuma kan da muka fara sallah na Eid al-Fitr, insha Allah, wannan shekara kuma insha Allah za mu yi sallah a na layya, kuma za a fara insha Allah 8:30, karfe 8 da minti 30. Amma saboda sabon wuri ne, duk da haka na za mu ba mutane minti 15, quarter to 9, insha Allah za a tar da sallah. Allah ya sa mu dace. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.